ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم السوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله العليم الحكيم ابتلى عباده بالدين القويم وهداهم صراطه المستقيم وأنزل عليهم كتابه المبين. فمن الناس من آمن ومنهم من كفر ومن شكر فإنما يشكر لنفسه ومن كفر فإن ربي غني كريم. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba olùmọ̀, ọba ọlọ́gbọ́n, ọba tó dá wa ẹ̀dá, tó fi ẹ̀sìn dáadáa yìí fi ṣàdánwò fún wa. Ó fi wá mọ̀nà lọ sójú ọ̀nà ìmọ̀nà tó dá. Ọlọ́run ò fi wá lẹ̀, ó sọ tírà kalẹ̀ fún wa kí ìmọ̀nà wa lè dúró déédé. Tírà tó fojú hàn, tí ò sí àbòsí nú, tí ò ní kọ̀rọ̀ kan nú, gbogbo ẹ̀ ló hàn sí gbangba gedegbe fún gbogbo ẹnikẹ́ni. Ẹni tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́ nínú àwọn èèyàn, ó gbọ́ Ọlọ́run bá gbọ́. Àsìrá àwọn tó kọ̀ tán láwọn ò gbọ́ Ọlọ́run bá gbọ́, ní tó wọ̀ wọn làwọn máa ṣe. Kùránì wá fi yé wa pé wa man shakara fa innama yashkuru li nafsihi. Ẹni tó bá fi ìgbàgbọ́ rẹ̀ fi ń dúpẹ́ fọ́lọ́run, tí fi ń fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run, orí ara rẹ̀ ló ṣe fún o. Ẹni tó bá kọ̀yìn sọ́rọ̀ Ọlọ́run tó lóun ò ní gbọ́, tó Ọlọ́run ọba ọba tó rọrọ̀ ju gbogbo àwọn ẹ̀dá lọ ni. A kí gbogbo ẹ̀yin jàmá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ló ń lé àtàlejò àti gbogbo ibi tán ti ń gbóhùn wa ní gbogbo àgbáyé. Gbogbo náà la fi okú àlùbáríkà, okú ìdùnnú, okú ọlá fi kí pẹ̀lú gbólóhùn kan pé Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Okú ikó máa jẹ́ ìkẹ́ àti ọlá fún Ànábì wa Muhammad àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn àfáà jàǹkàjàǹkà lágbàáyé tí wọ́n gbìyànjú tí Islam fi débi tó dé lónìí.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọba tó lẹ̀san rẹ̀, àwọn tó ti wọ sàárè inú Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, bá wa ṣe kí wọ́n sinmi.
Àmín.
Gbogbo àwọn àfáà ńláńlá tó kù láyé, níbi tí gbogbo ẹnì kọ̀ọ̀kan wá ti mú mímọ̀, Ọlọ́run abẹ́ afọlá rẹ̀ bẹ́ẹ̀ wọ́n ṣàbá wa gbọ́n lẹ́mìí, kò fún alálàáfíà, kò fi alọ́kàn balẹ̀.
Àmín.
Adésúná TV tá wà ń bí bàbá wa Alhaji Abdulrazak àti gbogbo àwọn ọmọ bàbá rẹ̀, àwọn ọmọ ìyá rẹ̀ Alhaji Musa tí wọ́n jọ gbéṣẹ́ dáadáa yìí dání tí wọ́n jọ ń ṣe, ọlọ́mọṣàbá wa gbọ́n lẹ́mìí.
Àmín.
Kò lékún àlàáfíà wọn, kò lékún fọkànbalẹ̀ wọn, kò lékún ìdùnnú wọn. Àṣàdúrà fún àwọn ọmọ ìyá wa ní Sunna TV tí wọ́n ń gbé òun wá jáde, tí wọ́n ń tún kọ́lọ̀ gbogbo tá à ń ṣe, tí wọ́n ń tún ṣe, ọlọ́mọṣà lékún àlùbáríkà wọn.
Àmín.
Kò fún wọn náà lẹ́mìí gígùn, kò jẹ́ kálùbáríkà wọn pọ̀. Gbogbo àwọn olùmọ̀ olùmọ̀ tí wọ́n ń gba agbárin yìí, tí wọ́n fi àwọn èèyàn mọ̀nà, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run lóru, Ọlọ́run máa ṣọ́ àlọ́ wa, máa ṣọ́ àbọ̀ wa, ọlá àjẹ́ kan ṣọ́ Ọlọ́run.
Àmín.
Gbogbo jàmọ́ tí wọ́n ń gbọ́ wa ní gbogbo àgbáyé, ẹ̀san rere tátara ẹ̀ṣọ́ rere ayé, tátara ẹ̀ṣọ́ rere alkiyama, ọlọ́mọṣàbá àjogún ẹ̀fẹ́ nìkan.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àwọn náà ta fẹ́ wá sọ̀rọ̀ lónìí, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ ní gbogbo ìgbà, Ọlọ́run má ṣe eléyìí lásọmọ fún wa.
Àmín.
Máa fi ahọ́n wa lé náà, kò sì máa fi wá mọ̀nà, má jẹ́ á sì sọ, má jẹ́ kí wọ́n sì wá gbọ́, má jẹ́ kọ́rọ̀ tí ó dà lórúkọ tẹnu wa jáde.
Àmín. Àmín. Àmín.
Gbogbo tá a bá wá sọ, Ọlọ́run jẹ́ àrírí ẹ̀jẹ̀ láyé, kárírí ẹ̀jẹ̀ lálùkìyàmọ̀.
Àmín. Àmín.
Wala hawla
wala quwwata illa billah.
Billahil aliyyil azim.
Ibadallah, ayatullahi yasma'uha an-nasu kulluhum.
A pè gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin, láwàtà dára wa mọ̀ lẹ́rú Ọlọ́run. Kùránì tọ́lọ́run fi ránṣẹ́ sí wa, ànábì tọ́lọ́run fi ránṣẹ́ sí wa wípé kó wá jíṣẹ́ fún wa, iṣẹ́ ńlá ni wọ́n á ṣe lára wa. Ànábì lọ, ó wá fọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń jẹ́ Kùránì, ó fi ilẹ̀ kí ìmọ̀nà Ọlọ́run tí wọ́n gbé wá, ìmọ́lẹ̀ Ọlọ́run tán gbé wá, kó lè máa tẹ̀síwájú, kó lè máa padà jàǹfààní, kó lè máa padà jórí eré fún gbogbo àwa tí Kùránì yìí bá ń bá láyé. Táyé wọn á fi lọ, ọ̀rọ̀ Ọlọ́run wá ń lọ lórí ilẹ̀ látẹnu àwọn àrólé Ànábì wa Muhammad Láwọn jàǹkàjàǹkà olùmọ̀, láwọn tó dàgbà nínú wọn àtàwọn tó kéré, wọn ò fọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ̀ láì sọ, wọn ò fi ṣe Ọlọ́run ọba lẹ̀ láì jẹ́.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí wá ń lọ láàrin wa láwùjọ gbogbo ibi tí ọmọ èèyàn bá ń bẹ. Ayatullahi yasma'uha an-nasu kulluhum. Gbogbo èèyàn ní gbọ́rọ̀ Ọlọ́run ọba lọ́kan òjọ̀ kan tí kò síbì kan tá a lè sọ lónìí pọ́rọ̀ Ọlọ́run ò máa lọ.
Fal-mu'minu yazdadu biha imana.
Àwọn tó wá rí pé ọjọ́ kan ń bẹ táwọn ní ìpàdé pẹ̀lú ọba tó dá wọn, táwọn lọ jábọ̀ gbogbo táwọn ṣe láyé, tí wọ́n fi ọkàn wọn gbọ́ Ọlọ́run ọba gbọ́, tí wọ́n fi gbogbo oríkà ara wọn fi ń ṣètò Ọlọ́run, ìmánì wọn, ìgbàgbọ́ wọn fojoojúmọ́ lékún nígbà tó ń gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ wo gbogbo àwọn wàhálà, ẹ wò dààmú táwọn àfáà ń ṣe ní Sunna TV yìí, kó lè dá fọ́ọ̀mù aráyé, ká lè jọ ṣoríire ayé, ká lè jọ rí àbọ̀ rẹ̀ jẹ́ níwájú Ọlọ́run. Làwọn àfáà fi ń ṣe wàhálà náà, ń ṣàìsùn náà, ń ka tírà náà, sì wọ́n ń gbé kalẹ̀, ń sì ń gba gbígbé kalẹ̀. Àwọn tó jẹ́ olùgbàgbọ́ òdodo, yazdadu imanuhum, ìgbàgbọ́ wọn sì ń lékún ní gbogbo wa.
Wal-kafiru qad yahtadi biha wa qad yaziduhu
Wà nufura. Bẹ́ẹ̀ lára àwọn àjọ kejì, àwọn alágbọ́mágbà, àwọn aláìmoore. Ó ṣeé ṣe kọ́rọ̀ Ọlọ́run tí ń wáyé lójoojúmọ́ ní Sunna TV àti gbogbo àwọn mọ́sálásí àti gbogbo bí nǹkan ṣíṣe táwọn ẹni Ọlọ́run bá ń sọ̀rọ̀ lọ́wọ́ bá ń bẹ̀. Ó ṣeé ṣe kọ́rọ̀ Ọlọ́run ọba yìí máa lé wọn kún ní ìmọ̀nà. Ó sì ṣeé ṣe ká tún gbà sódì gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n gbé sérí, aláìmoore. Ó ṣeé ṣe ká gbà sódì kí gbólóhùn ìsọ wọn di mótómótó, kó sọ wọn di oní mótómótó, pé ta ni wọ́n ń bá wí, ta làwọn fẹ́ gba nǹkan aládùn tá a mú dání, ta ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Aw yaziduhum nufura, kó tún jẹ́ pọ̀rọ̀ yìí ní òtún máa lé wọn jìnnà sígbẹ̀ níbi ìwà bí wọn, níbi agídí wọn, níbi àìmọ́gbà fọlọ́wọn bá wọn. Ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ kó máa fi wọ́n mọ̀nà ní òtún máa já sí bá mi fún wọn tí wọ́n máa lọ sọ́nà jíjìn.
وهذا النوع الذي ينفر من آيات الله إذا تتلى عليهم.
Kẹwàá àwọn tó jẹ́ wípé kàkà kọ́rọ̀ Ọlọ́run ọba fi wọ́n mọ̀nà, kàkà kọ́rọ̀ Ọlọ́run ọba kó ṣe wọ́n léèyàn gidi, wọ́n tún ń sá lọ ní ọ̀nà wọ́n tún jìn ní àwọn eléyẹn, ìran kan ni wọ́n nínú àwọn ìran láyé.
لهم علامات
Wàdìlàlá. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ní àwọn àmì tá fi ń dá wọn mọ̀.
Wọ́n sì náwọn ìtọ́ka kan tí ń tọ́ka sí wọn nínú ìgbésí ayé. Tó ṣe pé kò sí kò sọ́nà tá a lè gbà tá a bá ti ń rà àwọn àmì yẹn lára wọn, tá a sì ti ń rà àwọn àtọ́ka yẹn lára wọn, tá a sì ti ń rí àwọn ìròyìn tá a fẹ́ kà wọ̀nyí lára wọn, á ti máa mọ̀ pé àwọn tí wọ́n hùwà bí lánàá, àwọn àrọ́mọdọ́mọ wọn náà ní tó ń báyé bọ̀, á ti máa rí màá bẹ́ẹ̀ lára wọn.
وأوصافهم. وأهله متوعدون بأشد العذاب.
Ọ̀rọ̀ tá a fẹ́ mẹ́nubà lónìí, gbogbo ẹni tí a bá bá wà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹni tá a bá bá ṣe sí bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹni tá a bá bá ròyìn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, ìyà ńlá lọ́lọ́run ọba palẹ́sẹ̀ kalẹ̀ fún wọn. Àdéhùn ìjìyà lọ́lọ́run ọba ṣe fún wọn, nítorí pé ní tí wọ́n fẹ́ ṣe yìí, ó jẹ́ nǹkan kan tí wọ́n ń ṣe kan Ọlọ́run, ó jẹ́ nǹkan kan tí wọ́n ń ṣe kan Alukurani, ó jẹ́ nǹkan kan tí wọ́n ń ṣe kan àwọn tó jẹ́rú Ọlọ́run ọba. Lọ́lọ́run fi ní kò sọ́nà tó bá jẹ́ pé yẹn náà ni wọ́n bá jáde láyé, tó bá ṣe pé yẹn náà ni wọ́n bá fi àpàdé òun Ọlọ́run, ẹni ìyà ni wọ́n láyé, ẹni ìyà ni wọ́n lọ́run.
قال تعالى.
Lọ́lọ́run fi ń sọ̀rọ̀ wọn tí ó fi máa já sí àkọọ́lẹ̀ àkọlé ọ̀rọ̀ wa tá a fẹ́ sọ lónìí. Lára àyà yìí láti mú àkọlé ọ̀rọ̀ náà jáde. Ọlọ́run bá ń sọ báyìí fún anu Alukurani.
ويل لكل أفاك أثيم.
Ọlọ́run ní ibi dandan tòun Ọlọ́run, ìbínú tòun Ọlọ́run, wàhálà lórí wàhálà, ìdààmú lérí ìdààmú, ìjìyà lórí ìjìyà, lèkó lé afáàkínà sí fún gbogbo àwọn aládàáhùn ọ̀rọ̀, àwọn alágbélẹ̀rọ, àwọn aládòhunmọ́, àwọn ni wọ́n ní gbogbo ìròyìn tá ń kà yẹn, àwọn alágbékalẹ̀ ọ̀rọ̀, àwọn aláhùn ọ̀rọ̀, àwọn aládòhunmọ́ èèyàn tó jẹ́ pé ìwà bẹ́ẹ̀ làwọn gbé dání.
أثيم.
Àsímù tá ń fojoojúmọ́ ṣe lọ́wọ́n ọba, tá ń fojoojúmọ́ hùwà tí ò da, tá ń fojoojúmọ́ bà àwùjọ jẹ́, tí wọ́n ń fojoojúmọ́ pe orúkọ Ọlọ́run ọ̀pọ̀ Ọlọ́run ọba lórúkọ tí ò jẹ́. Ọlọ́run níbi dandan wàhálà tòun ìjìyà tòun kó máa bá wọn.
يسمع آيات الله.
Gbogbo ìgbà tán máa ń ka Alukurani fún wọn, gbogbo ìgbà tán máa ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn pé èyí lọ́lọ́run ọba fẹ́, bó ti yẹ ká rìn ní, bó ti yẹ ká gbé ní, wọ́n mọ̀ ní kọ́ńkínà kan lérí ẹ̀mí wọn pé ta ni wọ́n ń bá wí, ta lọ́lọ́run ọba àwọn gan tó ra wọn ṣẹ́.
ثم يصر مستكبرا كأن لم يسمعها.
Wọ́n máa wá lọ nílọ kọ́ńkínà, wọ́n máa wá lọ nílọ gbéraga, wọ́n máa wá lọ nílọ mótómótó, wọ́n máa wá lọ nílọ wípé kí ni, ta ni wọ́n ń dẹ́rùbà, owó ń bẹ lọ́dọ̀ wa, a nípò, a ní ọlá, kí lẹ́nìkan fẹ́ fi dẹ́rùbà wá, kí lẹ́nìkan fẹ́ sọ lónìí tá a gbọ́ rí. Yusirru mustakbira, wọ́n máa lọ nílọ ti gbéraga ní ti mótómótó.
كبيرا كأن لم يسمعها.
Gẹ́gẹ́ bíi pé wọn àti ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, gẹ́gẹ́ bíi pé àti ẹ̀ pé wọ́n ṣàkíyèsí rí, gẹ́gẹ́ bíi pé àti ẹ̀ ta wọ́n jí rí, ìlọ bẹ́ẹ̀ ni wọ́n máa lọ, ìṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe láyé.
فبشره بعذاب أليم.
Bẹ̀ àzábìnrin Ọlọ́run ní gbogbo orú àwọn aládòhun mánì, àwọn alágbélẹ̀rọ ọ̀rọ̀, àwọn òpùrọ́ ní tá ń fojoojúmọ́ purọ́, wọ́n ń purọ́ mọ́ Ọlọ́run ọba tó dá wọn, wọ́n ń purọ́ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba, wọ́n sì ń wá irọ́ pa mọ́ àwọn tó jẹ́rú Ọlọ́run ọba. Báwa sọ fún wọn pé kò sọ́nà tí wọ́n gbà tí wọn ò ní jẹ ìyà tí wọ́n ń ṣe rè, nítorí pé ìbànújẹ́ ni wọ́n ń gbé sọ́kàn àwọn èèyàn, torí pé orúkọ tọ́lọ́run ọba ò jẹ́ ni wọ́n ń pe Ọlọ́run. Alukurani Ọlọ́run orúkọ tí ò jẹ́ ni wọ́n ń pe Alukurani. Gbogbo ẹni tó bá sì hùwà bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá rìnrìn bẹ́ẹ̀, fàbá ṣe rọ̀ wọ́n bẹ àzábẹ̀nà ìyá ẹlẹ́ta ẹlẹ́rọ ti dúró derú wọn ló fà lọ́lọ́run bá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí wọn pé wáyé lòun lè kó lè àfáàkìnà sí.
فبشرهم بعذاب أليم. لكل أفاك أثيم.
Ọlọ́run ní ìyà tó jẹ́ ìyà, wàhálà, ìdààmú kó máa bẹ fún àwọn aládòhun mọ́, àwọn alágbélẹ̀rọ, àwọn aládàpárọ̀. Ọ̀rọ̀ wa lónìí yóò máa lọ lọ́kànkan bẹ̀. Ọ̀rọ̀ àwọn talagbé wá àti pé ìròyìn wo, ìwà wo la máa fi mọ̀ wọ́n náà làwọn tó ṣe wípé wọ́n á hun irọ́ fi dẹ́ṣẹ̀, wọ́n á gbé ọ̀rọ̀ kalẹ̀ fi dá wàhálà lẹ̀, wọ́n á dóhun mẹ́yàn. Ọ̀rọ̀ wọn alágbé wá lónìí láti lè bára wa sọ nínú wáàsí wa tòní.
والأفاك عند المفسرين.
Nígbà táwọn atúmọ̀ ọ̀rọ̀, àwọn tí máa ń jẹ́ kọ́rọ̀ òye ni, nígbà táwọn fẹ́ túmọ̀ àfáàkù, nígbà táwọn fẹ́ túmọ̀ rẹ̀ pé kí ni ń jẹ́ bẹ́ẹ̀, èdè lábá la sọ yìí, kí ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀.
هو كثير الإفك.
Òun náà ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá àdáparọ́, àfáàkù, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn gbé kalẹ̀ tí ń já sí nǹkan tí ò dáa níhìn ayé.
وهو أسوأ الكذب.
Òun náà ni irọ́ tí ò dáa, irọ́ tí ń ba nǹkan jẹ́, ọ̀rọ̀ àbòsí tí ń da nǹkan rú, Aswa olè kàzíbì.
Kadhibi.
Irọ́ ń bẹnu rọ́ kàbìtì, irọ́ ń bẹ. Irọ́ tó ṣe pé bẹ́ẹ̀ bá gbé kalẹ̀, ó lè dà lúrú, ó lè dà mọ̀lẹ́bí rú, ó lè dà jàmáà rú. Gbogbo ẹni tí ń gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kiri lẹ́nu, Ọlọ́run la bínú sí wọn, agbéwà lábá wọn.
ومن الأثيم عند المفسرين.
Tábà wo asim, asimu yẹn, tábà fẹ́ wò lọ́dọ̀ àwọn atúmọ̀ ọ̀rọ̀, wọ́n túmọ̀ tiẹ̀ náà.
هو مرتكب الإثم بقلبه وجوارحه.
Wọ́n ní ẹni tá a bá pè ní asim, òun náà lẹ́ni tó ṣe wípé yóò máa torí ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ṣẹ̀, yóò máa gerí ẹ̀ṣẹ̀ lọ rí ẹ̀ṣẹ̀. Bàbá ńlá ẹlẹ́ṣẹ̀ ni, yóò máa wá ṣẹ̀ṣẹ̀ yìí láti inú ọkàn rẹ̀.
Allahu Akbar.
Wàjàwáríkì àti gbogbo ara rẹ̀, gbogbo ara rẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ bá rí kan ọwọ́ rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, èékánná ẹsẹ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, gbogbo irun eré ẹ̀ṣẹ̀ ni.
Allahu Akbar.
Murtakib alkebir, ẹlẹ́ṣẹ̀ ni láti inú ọkàn lọ́hùn.
وجوارحه.
Wàjàwáríkì àti gbogbo ohun tí ń jẹ́ oríkèéríkèé ara rẹ̀ ní fi ń gbẹ̀ṣẹ̀.
توعده الله تعالى بالويل.
Ọlọ́run ní irun yàn bẹ́ẹ̀, òun Ọlọ́run ọba ò fi í lẹ̀. Ọlọ́run láà ṣàdéhùn ìyà fún ẹni tó gbérú iṣẹ́ bẹ́ẹ̀ dání. Àfáàkù ó ti kun ọ̀rọ̀, àfíìmù ó tún ń tara ẹ̀ṣẹ̀ lọ́hùn, ó tún ń tara ẹ̀ṣẹ̀ àwọn èèyàn. Irọ́ tó ń gbé kalẹ̀ yẹn ní fi ń ba nǹkan jẹ́, kò fi tán àwùjọ ṣe, bẹ́ẹ̀ ni kò fi ṣe dáadáa láàrin ìlú. Ọ̀rọ̀ tiẹ̀ fi ń dà lóru ni wọ́n gbé kalẹ̀, wọ́n fi máa balágbájá jẹ́, wọ́n fi máa bọ̀tún jẹ́, wọ́n fi máa bòsì jẹ́. Ọlọ́run kò sí nǹkan kan tí ń retí irú wọn tó kọjá àyà, tó kọjá wàhálà.
وهو التهديد ووعيد بما ينتظره من العذاب.
Bọ́lọ́run bá sọ wáyé lónìí, Ọlọ́run bá fi ń pè wá ṣàkíyèsí, ń sì ń ja wọn láyà, ó sì ń ta wọ́n jí pé ọ̀rọ̀ tí mo sọ yìí mi ì sọ sára nǹkan tó dáa.
Allahu Akbar.
Ọlọ́run bá yìí sọ wáìlú sára nǹkan tó dáa, ara nǹkan tí ò dáa lọ́lọ́run a máa yọ gbólóhùn yẹn jẹ́. Ìyẹn ni pé èpè, wàhálà, ìdààmú, fìtínà, ìyà kó máa bá gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀. Gbólóhùn wáìlú nìyẹn lára gbogbo ohun tí ń jọ ìwà bíi tí wọ́n ń kó.
وهذا الأفاك الأثيم الذي توعده الله موصوف في الآيات بوصفين.
Kẹwàá ẹni tá a sọ pé aládòhun máa ní òpùrọ́ èèyàn ní, alákatakítí oníjàmbá èèyàn ní. Àwọn onímọ̀ sọ fún wa pé ó ní àwọn àwòrán kan tá a máa rí lára wọn, ó ní àwọn ìwà kan tá a máa rí lára wọn tá a fi mọ̀ pé àwọn eléyìí ni Ọlọ́run bá ń bá wí.
Allahu Akbar.
Àwọn Ọlọ́run bá ṣẹ́bi ilé nínú Alukurani. Áyà tọ́lọ́run sì fi ṣẹ́bi ilé wọn ti pọ̀ jù nínú Alukurani.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn súrà ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ táyé ò lè gbà wá tá a máa wọnú kọ̀ọ̀kan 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 tọ́lọ́run fi ròyìn wọn. Ṣùgbọ́n wọn bàbí tá a bá mẹ́nu bà, gbogbo ẹni tó bá gbèrú wà bẹ́ẹ̀ dání tí wàá sí ìbádọ́dọ̀ rẹ̀ kó túbá ló dà, nítorí pé kò sérè fún wọn. Ọlọ́run wá ní níta tẹ́ẹ̀fì máa fi mọ̀ wọ́n, orí méjìlá pín sí nínú ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ yìí. Ẹ máa mọ̀ wọ́n látara nǹkan méjèèjì.
والوصف الأول لهذا الأفاك.
Àkọ́kọ́ ròyìn lára ẹni tó gbéṣẹ́ ẹbí yìí dání, àkọ́kọ́ ń tẹ́ mọ̀ fi dá mọ̀.
الإصرار على الكفر.
Òun ni pé irú wọn a máa takú, irú wọn a máa takú sẹ́rì ìṣe kèfèrí sọ́lọ́hun. Wọ́n rọ̀rọ̀ òdodo látọ̀dọ̀ Ọlọ́run ọba báyìí, wọ́n á gbà pọ̀rọ̀ yọ ọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́, ṣùgbọ́n wọn a sì takú pé kèfèrí náà làwọn máa ṣe, àìmoore náà làwọn máa ṣe. Ẹ̀rí bẹ́ẹ̀, yẹn ni pé wọn gbọ́ Ọlọ́run ọba gbọ́ rárá. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa kígbe wọn pé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, wọn ni ẹgbẹ́ ń sọ́hùn bó lẹ gbé rí Ọlọ́run, bó lẹ gbé pàdé pẹ̀lú ẹ̀ tí fi ń sọ báyìí fún yín. Wọn àtakú sẹ́rí kèfèrí wọn tí wọ́n ń ṣe.
والاستكبار عن قبولها رغم وضوحها.
Wọ́n máa wá ṣe mótómótó lérí gbígbà fún ọ̀rọ̀ Ọlọ́run ọba tẹ́yìn fẹ́ máa ṣàlàyé ẹ̀nì. Wọ́n máa ṣe mótómótó pẹ̀lú bó ṣe hàn sí gbogbo ẹnikẹ́ni. Kò sẹ́nìkan tí ó hàn sí ẹni pé Ọlọ́run bá ń bẹ, kò sẹ́nìkan tí ó gbà pé Ọlọ́run ọba ló dáyé, kò sẹ́nìkan tí ó gbà pé Ọlọ́run ọba ló na Alukurani. Pẹ̀lú bẹ́ẹ̀, tẹ́ bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, wọn a máa takú lérí ìjẹ́ mótómótó wọn tí wọ́n ṣe, wọn máa takú lórí ẹ̀.
يقول الله تعالى.
Ọlọ́run wá ń júwe wọn fún wa ní Alukurani.
يسمع آيات الله تتلى عليهم مستكبرا كأن لم يسمعها فبشره بعذاب أليم.
Summa yusirru mustakbiran. Ọlọ́run wá ń fi àyà yẹn ròyìn wọn. Ó ní yasma ayatollah ètò tìlà àléhìn, irú èèyàn bẹ́ẹ̀ yóò máa gbọ́ tí wọ́n máa ka ọ̀rọ̀ Ọlọ́run bá fún un.
Bọ́lá wọn bá sọ báyìí nínú Alukurani, nínú súrà báyìí, ní àyà báyìí, yóò máa gbọ́ tí wọ́n máa kà á fún bẹ́ẹ̀.
Thumma yusirru mustakbira.
Pẹ̀lú ẹ̀ yóò máa tẹ̀síwájú nínú mótómótó ẹ̀, yóò máa tẹ̀síwájú nínú agídí ẹ̀, yóò máa tẹ̀síwájú nínú fẹ́ẹ́nú ẹ̀, yóò máa tẹ̀síwájú lórí pé mi ò gbọ́. Ẹ pariwo, ẹ bá ti pariwo títí ó bá ti sú yín, ẹ máa mà tó bá ti yá pé Ọlọ́run ò sí lọ́dọ̀ tó wà báyìí.
Ka'an lam yasma'ha.
Gẹ́gẹ́ bí ìgbà tí ò gbọ́rọ̀ Ọlọ́run ọba rí, gẹ́gẹ́ bó ṣe ń jẹ́ tuntun, yóò máa jọ tuntun lójú ẹ̀ pé ń bo làwọn eléyìí tí wọ́n ń bi tílẹ̀ má dé yìí. Ṣé aago tá a máa gbọ́rọ̀ Ọlọ́run wa láwa yìí, ẹ yóò máa wá jọ tuntun lójú ẹ̀, yóò máa sọ pé ẹ pa náà ọ̀rọ̀ yẹn, ẹ wá bìkan gbé ẹ gbé gbà.
Fabashshirhu bi'adhabin alim.
Ọlọ́run bẹ́ẹ̀ bá sọ títí tí ò bá gbọ́, ẹ sọ fún pé nǹkan kan jẹ́ àti ń dòde lọ́dọ̀ àwọn Ọlọ́run.
وفي القرآن آيات كثيرة تبين حال هؤلاء المستكبرين.
Bàbá wọnú Alukurani lọ, àyà wà lọ rẹpẹtẹ tí ń ṣàlàyé irú àwọn aládòhun mánì, àwọn òpùrọ́ nì, àwọn alágbélẹ̀rọ ọ̀rọ̀ nì. Àyà pọ̀ lọ́nú Alukurani tí Ọlọ́run bá fi ń ta wọ́n jí, tọ́lọ́run bá fi ń sọ̀rọ̀ wọn, tọ́lọ́run bá fi ń ròyìn wọn nínú àwọn àyà lọ́kan òjọ̀kan lọ́kan òjọ̀kan.
منها قوله تعالى.
Nínú ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run bá ń sọ báyìí fún wa pé.
ومنهم من يستمع إليك.
Waja'alna ala qulubihim
بهم أكنة أن يفقهوا.
Wa fi azanihim waqran wa in yaraw
كل آية لا يؤمنون بها.
Hatta idha ja'uka
يجادلونك يقول الذين كفروا للذين
in haza illa
أساطير الأولين.
Ọlọ́run bá ń sọ fún wa nínú àyà yìí pé wa minhum man yastami'u ilayka, yóò máa bẹnu àwọn oníwà àbíta sọ yìí tí wọ́n máa wá dẹtí sọ̀rọ̀ wọ Ọlọ́run, sọ̀rọ̀ wa nábì tó bá ń ṣe wáàsí fún wọn, wọn a máa wá dẹtí sí. Tán bá wá ń gbọ́ ìgbọ́ pé kí ló ń sọ ni wọ́n máa gbọ́ sí.
Allahu Akbar.
Yastami'u fi azanihim, yastami'una ilayka, tí wọ́n máa gbọ́rọ̀ Ọlọ́run ọba lọ́dọ̀ rẹ̀. Waja'alna ala
qulubihim akinnatan an yafqahu.
Ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe ń gbọ́ ni, ohun tí wọn ò ní fi gbọ́ ẹyé, ohun tí wọn ò fẹ́ lò lára ọ̀rọ̀ Ọlọ́run ọba tí wọ́n ń gbọ́ ni, ó ti wà lára wọn.
Wa fi adhanihim waqran.
A ti fi ìdídí fi di etí wọn lọ́la kọ́ńkínná, lọ́la ìwà mọ́tómọ́tó tí ń bẹ láyà wọn, a ti fi ìdídí fi di ọkàn wọn, tọrọ Ọlọ́run ọba tó ń kà fún wọn ni ò ní jọ wọ́n lójú.
Wa in yaraw kulla ayatin la yu'minu biha.
Kò wá sí ọ̀nà tẹ́ gbà tẹ́ fi ṣàlàyé pé ẹ wo Ọlọ́run lára nǹkan báyìí, ẹ wo Ọlọ́run lára oòrùn, ẹ wo Ọlọ́run lára òṣùpá, ẹ wo Ọlọ́run lára àwọn òkun gbàmùgbàmù tí ń bẹ lára ayé, kẹ́ ẹ ṣàlàyé gbogbo àwọn àmì tán fi gbọ́ Ọlọ́run bá gbọ́ fún wọn, wọn ò ní gbà.
Wa idha ja'uka yujadilunaka.
Táwọn tó wá wáwájú wa nábì, àtakò ni wọ́n máa ṣe, fàǹfà ni wọ́n máa bá ẹ ṣe pé anábì ó dá, ká tó lè gbà kí nǹkan báyìí kó rí báyìí ná, ká tó lè gbà afẹ́rẹ́ Ọlọ́run fètètè, ká tó lè gbà ṣe nǹkan báyìí ná, yujadilunaka, wọ́n máa bá ẹ ṣe fàǹfà, wọ́n máa bá ẹ sọ gbogbo ọ̀rọ̀ tó fi bínú tó ní sọ̀rọ̀ Ọlọ́run bá fún wọn mọ́.
Yaqulu alladhina kafaru in hadha illa asatirul awwalin.
Paríparí ẹ̀ tí wọ́n fẹ́ parí ẹ̀, wọ́n ní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ọba tó ń sọ fún ayọ̀ọ́lá pé aládàparọ́ ni wọ́n, Aládòhùn wọn ni wọ́n, alágbélẹ̀rọ ọ̀rọ̀ ni wọ́n, kò sí èèyàn lára wọn.
Allahu Akbar.
Wọ́n máa sọ fún ẹ pé gbogbo ohun tó ń kà yìí, ìlápa àwọn bàbá tó kọjá ní.
Allahu Akbar.
Kì í ṣe nǹkan tuntun. Àwọn bàbá wa tó kọjá lánàá, àwọn bàbá bàbá wa, àwọn náà ti rìn lérí ọ̀nà tó gbé dání yìí. Báwọn náà ṣe wá purọ́ fún wa náà nìwọ náà gbé dání tó wá ń pa yìí.
Qala ta'ala aidan.
Ọlọ́run tó ń fún wa lálàyé nípa wọn nínú àyà mi.
Wa iza tutla alayhi ayatuna walla mustakbira ka'an lam yasma'ha ka'anna fi udhunayhi waqra fabashshirhu bi'adhabin alim.
Ọlọ́run ní wa idha tutla alayhim ayatuna, tàbá wá ń ka àwọn ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn lọ́kan òjọ̀ kan pé ẹ má ṣe, ẹ bẹ̀rù Ọlọ́run ọba ló tọ́, ẹ páyọ̀ Ọlọ́run ọba ló tọ́, ẹ rìn lérí ọ̀nà òdodo ló tọ́. Tá bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn.
Walla mustakbira.
Wọ́n kàn pẹ̀yìndà ní pẹ̀yìndà tí mọ́tòmọ́tò gbé kí ló kù tá àti ìgbọ́rí.
Kí ló kù tẹ́ fẹ́ sọ fún wa?
كأن لم يسمعها.
Bí ìgbà tó ń jọ tuntun lójú wọn ni ó máa jọ. Kí ló kù?
كأن في أذنيه وقرا.
Ọlọ́run ní ó dàbí ìgbà tá a fi òwú tuntun ńlá, ìdídí ńlá fi dí etí wọn méjèèjì, kọ́rọ̀ Ọlọ́run máa ṣe wá láǹfààní.
فبشرهم بعذاب أليم.
Bẹ̀ àzáàbì láì pé bọ́lọ́run bá lọ títí, ẹ fún wọn nírò pé ìyà ńlá ń bọ̀, wàhálà ńlá ń bọ̀. Òun Ọlọ́run bá kọjá ẹni tá à ń ṣe mótómótó sí. Òun Ọlọ́run bá kọjá ẹni tá à ń ṣe ìmódì sí. Òun Ọlọ́run bá kọjá ẹni tá à ń gbọ́rọ̀ tòun tá à ń gbọ́n tínú. Ẹ bá wa fún wọn nírò pé kán lo ayé dáadáa.
Allahu akbar.
Ọlá tá a fún wọn tí ń jọ wọ́n lójú, ìmọ̀ tá a fún wọn tí ń jọ wọ́n lójú, agbára tí ń gùn wọ́n nì, kí wọ́n lò dáadáa. Torí pé ẹ̀ní rẹ́nìkan tí ń ṣagídí sọ̀rọ̀ Ọlọ́run tí ìbá ẹsẹ̀ tó ti bára rẹ̀ ní bó ṣe fẹ́.
Allahu akbar. Allahu akbar.
Ẹni tó ti bára rẹ̀ lérí gbogbo ohun tí ń béèrè yóò máa wá ríra rẹ̀ pé kí ló tún kù. Kò sí nǹkan kan tó lè dẹ́rù ba ru àwọn láyé mọ́. Ó wà lábẹ́ ìdáàbòbò lójú ara rẹ̀, ó wà lábẹ́ ìṣọ́ lójú ara rẹ̀. Òun náà lẹ́ni iyì, gbogbo ohun tí bá ń fẹ́ ń tó lọ́wọ́ yóò máa wá rí pé ta lọ́lọ́run náà tó tẹ̀ ń pariwo.
Allahu akbar.
Ta lọ́lọ́run náà tó ń sọ̀rọ̀ ẹ̀. Idha tutla alayhim ayatuna, tá bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run bá fún wọn.
Wala mustakbira.
Pé àwọn ẹni àná báyìí lọ́lọ́run bá ṣe pẹ̀lú wọn. Àwọn èèyàn ti lo agbára jù ń lọ lánàá, mo ní wọ́n parí ẹ̀ sí. Àwọn èèyàn lò mọ̀ jù ń lọ lánàá, mo ní wọ́n parí ẹ̀ sí. Àwọn èèyàn ní oríṣiríṣi gáàdì ń bẹ fún wọn lánàá, mo ní wọ́n parí ẹ̀ sí. Wàlá
Mustakbira.
Ìpẹ̀yìndà tí mótómótó náà ni wọ́n máa pẹ̀yìndà.
Fabashshirhum bi'adhabin alim.
Irú gbogbo orú èèyàn bẹ́ẹ̀, ẹ bá a sọ fún wọn pé tán bá lè sọ kẹ́tẹ́, tán bá lè jábọ́ kò láyé, tẹ́mi bá bọ́ lára wọn, wọ́n ó sì mọ páwọ̀ Ọlọ́run ọba la dá wọn, wọ́n á sì mọ páwọ̀ Ọlọ́run ọba la lè bí wọn. Kódà nígbà míì Ọlọ́run a máa yọ sí gbogbo orú wọn láti ilé ayé.
Allahu akbar.
Táwọn èèyàn máa bèrè pé bàbá ẹ̀yin ànádà, èé ṣe tẹ́ ẹ̀ lọ agbára yín tàná mọ́? Èé ṣe tí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ lánàá yídà lẹ́nu yín? Ó yẹ kẹ́ lo agbára, ó yẹ kẹ́ lo agídí. Fàbá àṣírò hàn
Bi'adhabin alim.
Gbogbo orú èèyàn bẹ́ẹ̀, ẹ bá wa sọ fún wa pé tó bá bá bẹ́ẹ̀ jáde láyé tí ò ronú pìwàdà, kó mọ̀ pé Ọlọ́run ọba ló dáyé, kó mọ̀ pé Ọlọ́run ọba ló dá ọlá, kó mọ̀ pé Ọlọ́run ọba ló nípò, kó mọ̀ pé Ọlọ́run ọba ló lẹ̀mí, kó mọ̀ pé Ọlọ́run ọba ló lára tá a fi ń lo gbogbo kinní wọ̀nyí, kó tètè padà sẹ́yìn, kó yé wá àdáparọ́. Àsáàtìrù làwàlín, ìlápá kan ní ta bá lè lọ́dọ̀ àwọn baba tó kọjá, àwọn ọ̀rọ̀ ránhun ránhun tí ó máa fa kọ́lọ́run bá bínú, kó tètè padà sẹ́yìn. Fàbá àṣírò hàn
Bi'adhabin alim.
Ẹ bá fún ní rò pé ìyá ẹlẹ́ta ẹlẹ́rù ń bọ̀.
Wa qala jalla wa ala aidan.
Ọlọ́run tó ń sọ fún wa nínú àyà mi pé
ومنهم من يستمع إليك حتى إذا خرجوا من عندك قالوا للذين أوتوا العلم ماذا قال آنفا أولئك الذين طبع الله على قلوبهم واتبعوا أهواءهم.
Ọlọ́run tó ń sọ fún wa nínú Súrátù Muhammad, ó ní wa minhum man
yastami'u ilayka.
Nínú àwọn àwòrán tó máa fi dá wọn mọ̀ níjọ́ míì.
Allahu akbar.
Nínú òṣèṣí tó máa fi dá wọn mọ̀, ìbẹnu wọn tó ṣe pé tán bá ń gbọ́rọ̀ wọ nábì, tán bá gbọ́rọ̀ Ọlọ́run ọba lọ́dọ̀ rẹ̀.
Hatta iza kharaju min indika.
Hatta iza Tán bá jáde kó lọ́dọ̀ rẹ̀ láwùjọ wọ pẹ̀lú àwọn sàhábà, tán bá jáde ní mọ́sálásí lẹ́ẹ̀kan náà.
Qalu lilladhina utul ilma.
Wọ́n máa wá sọ fún àwọn tá a bùn nímọ̀, àwọn tó ń mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run lọ̀rọ̀ tí a sọ yìí, wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ tán bá jáde.
Maza qala anifa.
Kí náà tiẹ̀ sọ lẹ́ẹ̀kan?
Maza qala anifa.
Maza qala anifa, kí lànàbì sọ lẹ́ẹ̀kan? Kí ni ń sọ pẹ̀lú àwọn sàhábà rẹ̀?
Ulaika alladhina taba'a Allahu ala qulubihim ahwa'ahum.
wattaba'u Ọlọ́run ní ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ tẹ̀lé tọ́lọ́run, ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo, ẹ jọ̀ọ́ jàre, ẹ má tẹ̀lé irú wọn, ẹ má kọ́ṣe wọn. Ìmódì ń bẹ lára wọn, mótómótó ń bẹ lára wọn, agírísì ń bẹ lára wọn.
Allahu Akbar.
Bágídí ò bá sí lára wọn, wọn á jáde kó níbi ọ̀rọ̀ Ọlọ́run, máa sọ pé máa zakọ́lá Kí náà sọ lẹ́ẹ̀kan?
Ànífà.
Àwa ń bẹ, àsì ń bẹ, àgbọ̀n tí wọ́n ń sọ. Akànwá ń bẹ ní àgbọ̀n tí wọ́n ń sọ.
Kí ni wọ́n sọ lẹ́ẹ̀kan? Wọ́n máa fi àwọn ọ̀rọ̀ Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀.
أولئك الذين طبع الله على قلوبهم واتبعوا أهواءهم.
Ọlọ́run láti fi dídí fi dí ọkàn wọn débi pé ìfẹ́ inú wọn ni wọ́n máa tẹ̀lé. Wọn ò ròdòdó, wọn ò ní gbà. Wọn á ro òótọ́ ọ̀rọ̀, wọn ò ní tẹ̀lé. Ọlọ́run o, abẹ́ ń dédé àsìkò tá a wà yìí, gbogbo orú àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń bẹ láyé tí wọn ò tí ì dá mọ̀ pé Ọlọ́run bá ló dá wọn, tí wọn ò tí ì mọ̀ pé Ọlọ́run bá ló lè bi àwọn ní gbogbo báwọn ṣe ń lólé ayé, Ọlọ́run bá wa ṣamọ̀nà wọn.
Àmín.
Bá wa fi wọ́n lé náà.
Àmín.
Má jẹ́ kí ìyà rẹ tọ́ sẹ́nìkan nu wọn.
Àmín.
Lẹ́yìn náà àwa náà ti ń jọ pé a wà pẹ̀lú Ọlọ́run, àìmọ́ gbà pẹ̀lú Ọlọ́run kalẹ̀, Ọlọ́run máa fi ṣàdánwò fẹ́ nìkan kan wa.
Àmín.
Ìmánì òdodo tá a máa fi ṣe tiwọ́ Ọlọ́run, tá a máa fi tẹ̀lé Ànábì wa Muhammad Tálùkùránì máa fi gòlódò wa, ọlọ́mọṣà àjogún ẹ̀ fún wa.
Sallallahu alaihi wasallam.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
ومنهم من يستمع إليك.
Gẹ́gẹ́ bí ibi tá a bọ̀rọ̀ wa dé lẹ́ẹ̀kan, wa minhum man yastami'u ilayka, nínú àwọn ìròyìn tẹ́ máa fi dá àwọn èèyàn bí wọ̀nyí mọ̀, yóò máa bẹ nínú àwọn èèyàn tó ṣe pé tá bá ń gbọ́rọ̀ nábì àbí tá bá ń gbọ́ alukurani tí wà nábì fi kalẹ̀ fún àwọn àlèhùnmá rẹ̀.
حتى إذا خرجوا من عندك.
Tá bá kó níbi àgbo wáàsí àbí tá kó ní jìmọ̀ níbi kútúbà.
قالوا للذين أوتوا العلم ماذا قال آنفا.
Tá bá pàdé àwọn olùmọ̀ kọ̀ọ̀kan lọ́nà, lọ́la pé ẹ̀mí àyànsí ní ń bẹ láyà wọn.
Allahu Akbar.
Ẹ̀mí mọ́tómọ́tó ní ń bẹ láyà wọn, wọ́n máa wá sọ pé kí làbá yẹn ti ẹ̀ sọ lẹ́ẹ̀kan.
ماذا قال آنفا.
Ọ̀rọ̀ Ọlọ́run wo ni wọ́n sọ ń bẹ̀ lẹ́ẹ̀kan? Kí náà ń sọ? Ẹ ṣàlàyé fún wa.
أولئك الذين طبع الله على قلوبهم واتبعوا أهواءهم.
Àhàwá Ọlọ́run ní gbogbo orú wọn, ẹ má tẹ̀lé wọn. Ìfẹ́ inú tí ń jọba fún wọn, ìfẹ́ inú wọn ni wọ́n ń tẹ̀lé. Kì í ṣe pé wọn àgbọ̀rọ̀ Ọlọ́run ọba tẹ́lẹ̀. Ọlá pé ẹ̀mí mọ́tómọ́tó, ọlá pé àìmọ́fẹ́ ka Ọlọ́run ọba kún, àìmọ́fẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́ ń bá wọn jà ló jẹ́ ká máa sọ gbólóhùn bẹ́ẹ̀ náà fi ń tẹ̀lé ìfẹ́ inú wọn. Ọlọ́run lẹ fi wọ́n lẹ fẹ́mi Ọlọ́run.
والوصف الثاني لهذا الأفاك العظيم.
Ìròyìn kejì tẹ́ fi máa mọ àwọn aládàpàárọ̀ tó tóbi wọ̀nyí tó jẹ́ tẹ̀sẹ̀ yìí, ìròyìn kejì tẹ́ máa fi mọ̀ wọ́n lára àwọn ìwà tó máa ń hù, tẹ́ máa fi dá wọn mọ̀, òun lèyí.
هو الاستهزاء بما أنزل الله.
Òun náà ni ìmáa fi tọ́lọ́run bá sọ̀kalẹ̀, ìmáa fi ṣe yẹ̀yẹ́, ìmáa fi alukurani ṣe yẹ̀yẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run bá sọ̀kalẹ̀ sí wọn láyà, kó máa jẹ́ ìmọ́lẹ̀, kó sì máa jẹ́ ìmọ̀nà, kó sì máa jẹ́ ìwòsàn, kó sì máa jẹ́ ìfọ̀kànbalẹ̀. Torí pé alukurani tẹ́ rí yẹn ìwòsàn ni, alukurani tẹ́ rí yẹn ìmọ̀nà ni, kurani tẹ́ rí yẹn ìwé ìfọ̀kànbalẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ni. Àwọn kan wá wà tó ṣe pé oníwà bí tá a kà níbẹ̀rẹ̀ yìí, wọ́n tún gbé débẹ̀.
Allahu Akbar.
Wọ́n máa fi alukurani fi ṣe ẹ̀yẹ́, wọn ò ní mọ̀ lọ́rọ̀ Ọlọ́run. Ìgbà míì wọn pè lórin, ìgbà míì wọn pè ládàparọ́, wọn a máa fi alukurani ṣe ẹ̀yẹ́ lára àwọn àwa wọn. Ọ̀kan nìyẹn.
يقول الله مخبرا عنهم.
Ọlọ́run ọba ò fi wọ́n lẹ̀ láláì ṣàlàyé wọn. Bọ́lá bá ń ṣàlàyé wọn ká lè mọ ìhà tá a fẹ́ kọ sí wọn ni. Àwọn èèyàn bẹ́ẹ̀ pọ̀ láyé.
Allahu Akbar.
Tẹ bá sọ pé Ọlọ́run bá sọ báyìí, wọ́n dìde ni.
Allahu Akbar.
Tẹ bá sọ pé alukurani fẹ́ fọhùn, wọn ò ní gbọ́. Wọ́n lè àfa ẹ̀ tún dé, ẹ̀ tún máa fi ọ̀rọ̀ kan dè wá mọ́lẹ̀.
Allahu Akbar.
Ẹ̀ máa fi àwọn ọ̀rọ̀ kan pa wá láyà.
Allahu Akbar.
Ẹ́ Ọlọ́run wá ń fún wa nírò nípa wọn. Báwo la ṣe máa mọrú àwọn èèyàn bẹ́ẹ̀? Ó yẹ ká mọ̀ wọn, ká lè mọ̀ àtà kọ sí wọn.
وإذا علم من آياتنا شيئا اتخذها هزوا أولئك لهم عذاب مهين.
Tá bá wọnú Suratul Jásíà, Ọlọ́run bá ń sọ fún wa pé wa iza alima min ayatina shay'an, tán bá lọ jìyàjìyà, tán bá lọ mọ nǹkan kan nínú àwọn ọ̀rọ̀ àwọ Ọlọ́run, tán bá mọ ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ àwọ Ọlọ́run, áyà kan ṣoṣo péré ni wọ́n mọ̀, wọ́n sì dérí ẹ̀ kodò lẹ́sẹ̀kẹsẹ̀.
آياتنا شيئا. اتخذها هزوا.
Ìtàkàzàhà òṣùwà, wọ́n á dérí ẹ̀ kodò láti lè máa túmọ̀ ẹ̀ sérí tí wọ́n ń fẹ́. Wọ́n á máa túmọ̀ rẹ̀ sérí ìṣesí tiwọn, wọ́n á máa túmọ̀ ẹ̀ sérí ìwà wọn tán bá ń hù. Ìtàkàzàhà òṣùwà, wọ́n á mú ọ̀rọ̀ àwọ Ọlọ́run ọba ní múmú yẹ̀yẹ́, wọ́n á dérí ẹ̀ kodò, wọ́n á máa pè é lórúkọ tọ́lọ́run ọba ò pè é láyé yẹn nínú Alukurani.
هزوا. وإذا علم شيئا، وإذا علم من آياتنا شيئا اتخذها هزوا.
Àwọn èèyàn bẹ́ẹ̀ pọ̀ láyé òde tá a wà ní, tó ṣe wípé àyà Ọlọ́run ọba ní, ẹ máa rí pé Kùránì ni wọ́n ń kà, ṣùgbọ́n àgbọ́yé àtìtúmọ̀ tí àyà yẹn mú dání kọ́ làwọn fẹ́ lò. Àwọn ò gbé wá lérí ìṣesí ìwà tiwọn tó ń hù sérí iṣẹ́ ibi wọn tó ń ṣe. Ìdọ́gbọ́n fi Kùránì ṣe yẹ̀yẹ́ ni.
أولئك لهم عذاب مهين.
Ẹ máa wo gbogbo ibi tí àyà yìí parí sí.
Allahu akbar.
Ọlọ́run ní gbogbo orú wọn bẹ́ẹ̀, lahum azabun muhim, ìyà ẹlẹ́ta ẹlẹ́ro lọ́lọ́run bá sọ nínú àyà tó kọjá. Ìyà tí ń jẹni láwọ̀ leléyìí, ìyà tí ó máa jẹni tó ṣe wípé ẹni tí ìyà yẹn ń jẹ gangan kò ní ráyè àti yíká padà.
Allahu akbar.
Nítorí pé kí ni ìwà tó kù yẹn, ìwà tó kù yẹn náà ni ìwà tí ó dáa. Àlìmọ̀mínà ayá tí iná ṣe ya, wọ́n dá kankan mọ̀ wípé èyí ọ̀rọ̀ Ọlọ́run ọba ní, ṣùgbọ́n wọn ò ní gbà.
شيئا. Allahu akbar.
Ìtàházàhá òṣùwà, ìmú eré, ìmú yẹ̀yẹ́.
هزوا.
Kódà lómi òbí jẹ́ Ọlọ́run náà ló sọ èdè ẹ̀sọ́ yìí náà.
Allahu akbar.
Kùránì náà kò fẹ́ lè sí nǹkan tí ò sọ tán. Yẹ̀yẹ́ ní í ṣe, ìsọkúsọ tí ó ṣe àwọn èèyàn lérí padà ní sọ.
Allahu akbar. أولئك لهم عذاب مهين.
Ọlọ́run ìyà tó lágbára, ìyà tá a máa ń jẹ tí àìrẹni gbàyàn ńlẹ̀, ìyà tí máa ń runni láwọ̀, ìyà tí máa ń sọ ní ìdàkúdà, tí nǹkan tí ń jẹyàn níyà yẹn ó tún máa béèrè pé ibo ló kù tí tún jẹ níyà lára eléyìí. Azabun muhin, ìyà tó lágbára ní jẹ́ bẹ́ẹ̀.
وفي القرآن آيات كثيرة في بيان ذلك، منها قوله تعالى.
Ọlọ́run bá wá fi irú wa wọn tán kù nílẹ̀ láláì ṣàlàyé fún wa nínú àwọn àyà lọ́kan òjọ̀ kan, nítorí pé àwọn ni wọ́n da ayé rú jù. Tán bá ṣe tọ́lọ́wọ̀n bá fọ́lọ́wọ̀n bá tán, tán parọ́ mọ́ Ọlọ́run, tán parọ́ mọ́ Alukurani, wọ́n wá sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn ẹ̀dá.
Allahu akbar. Allahu akbar.
Òun ló da àgbésí ayé ọmọ èèyàn púpọ̀ rú lónìí.
Allahu akbar.
Níbi àdáparọ́ táwọn èèyàn ń pa mọ́ wọn, ní téèyàn ò ṣe tán sọ pé èèyàn ṣe, ní tó ti mú ọmọ èèyàn ṣe fọ́lọ́hun.
Allahu akbar.
Tí ń pọ̀ Ọlọ́run ọba nírọ́, ọba tó da tí ń fún ní mímí, ọba tí ń ṣọ lọ tí ń ṣọ bọ̀.
Allahu akbar.
Ọmọ èèyàn ní kò sọ́ba bẹ́ẹ̀.
Allahu akbar.
Ó pe Ọlọ́run ọba yẹn ní nǹkan míì, ó pe Ọlọ́run ọba yẹn ní nǹkan lásán, nǹkan tí ó padà kú, nǹkan tí ó padà jóná, nǹkan tí ó padà gbẹ. Ẹ wọ àwọn tí ń pọ Ọlọ́run ọba lómi, omi ó padà gbẹ.
Allahu akbar.
Àìmọye ìlú tó kún gbà lánàá tí ò gbabẹ̀ mọ́ lónìí.
Allahu akbar.
Àìmọye ọlọ tẹlòmíì fi ń tsọ Ọlọ́run tán ti fọ́ fi kọ́lé.
Allahu akbar.
Àìmọye igi tán ti mọ sí dúró pé òun lọ́lọ́run tán ti ṣe fi dáná. Àìmọye lẹ̀kẹ̀ tó ti já sọnù.
Allahu akbar.
Tọ́lọ́run ọba tó sì dá gbogbo nǹkan wọ̀nyí kù ńlẹ̀, òun ló ní wá, ló mà bẹ̀rẹ̀ wa, ló mọ bí abadé, yóò sì máa parí wa, yóò wá pín wa sáyè tó wù.
قال تعالى.
Ọlọ́run bá ń sọ fún wa nú Àlùkùránì láyè mí.
ويجادل الذين كفروا بالباطل ليدحضوا به الحق واتخذوا آياتي وما أنذروا هزوا.
Wa ma unziru huzwa. Ọlọ́run kẹrẹ àwọn akẹfẹ̀rí wọ̀nyí, torí gbogbo orú àwọn èèyàn tí ń pe Àlùkùránì nírọ́, àwọn tí ń fi ọ̀rọ̀ Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́, aláìmoore ni wọ́n, kèfèrí ni wọ́n, alágbọ́mọ́gbà ni wọ́n, Oníkọ́ńkínná ni wọ́n, onímọ́tómọ́tó ni wọ́n, onímọ́tómọ́tó ní fọ̀rọ̀ Ọlọ́run Ọba ṣe yẹ̀yẹ́.
ويجادل الذين كفروا بالباطل
Àwọn kèfèrí wọ̀nyí wọ́n a máa ṣe fàǹfà lérí ọ̀nà ọ̀rọ̀, lérí ọ̀nà àbòsí, lérí ọ̀nà tí ó tọ́. Wọ́n á rí pòdodo lọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wọ́n bá pé wọ́n mọ nǹkan kan nínú Alukurani, wọ́n à gbọ́yé, wọ́n àmọ́ sábàbù nùzúl, kí ló fa táyà yẹn fi sọ̀kalẹ̀, àwọn òun lọ́lọ́run bá ń bá wí. Wọ́n kàn rí òkè mú, wọ́n rí òkè mú nínú ọ̀rọ̀ Ọlọ́run Ọba, wọ́n máa fẹ́ máa fi àwọn mùsùlùmí òdodo fi ṣe yẹ̀yẹ́.
ليدحضوا به الحق.
Láti lè máa dá òdodo rú, láti lè máa jẹ́ kó máa jẹ́ ìrújú fún àwọn èèyàn. Àwọn tí ò bá wọn ní Kùránì lóòótọ́.
Allahu Akbar.
Kùránì sáǹkà lóòótọ́ ló fàlàwí sọ fún àwọn èèyàn pé ìmọ̀ àlọ́ládé ní ọgbọ́n ògbìn ẹ̀ka kéwú ló tọ́. Bí èèyàn bá kéwú òdodo tó wá ìmọ̀ jinlẹ̀, tó ké gbogbo ohun tí ó ké fi máa tó Alukurani, torí gbogbo ẹni tí ń tó Alukurani kọ́ ló kéwòn ló mú Alukurani.
Allahu Akbar.
Gbogbo ẹgbẹ́ tó Alukurani gbọ́dọ̀ kéwòn ló mú Alukurani, asbábù nùzúlù, ó gbọ́dọ̀ rìn jìnnà nínú tàfàsírì dáadáa lọ́kàn òjò kan tí ó dúró níwájú àwọn àfáà.
ويجادل الذين كفروا بالباطل.
Àwọn tó jẹ́ kèfèrí wọ̀nyí, àwọn tó jẹ́ alágbọ̀ọ́mọ́gbà wọn yìí ó máa wá ṣe fàǹfà, wọ́n máa da òdodo rú, wọ́n máa gbọ́rọ̀ ọ̀rọ̀, wọ́n máa gbọ́rọ̀ ọ̀rọ̀ fi yí òdodo mọ́lẹ̀, kó lè máa jọ bàbàrà lójú àwọn ẹlẹgbẹ́ wọn, kó lè máa jọ nǹkan ńlá lójú àwọn tí wọ́n ń tàn, kó lè máa jọ òdodo, kó lè jẹ́ pé àwọn ni wọ́n gbódodo dání síbi àwọn tí màá bá yé, àwọn tí ìgbàgbọ́ bá ń bẹ lọ́dọ̀ wọn tó máa mọ̀ pé olóje leléyìí, òpùrọ́ leléyìí, kó lè mújọ rẹ̀ dání ni.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ nígboro.
Allahu Akbar.
Tẹlomi ìgbórúkọ àfáà sórí, tẹlomi ìgbórúkọ pásítọ̀ sérí, tí ó lọ wọ àyà kan tó jọ mọ́ ìwà ibi tí ń kù, tí ó sì jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Kò ka sábàbù nùzúlù àyà yẹn, kò wá ìmọ̀ jinlẹ̀ lérí bá àyà yẹn ṣe jẹ́, àyà oní ń bẹ tíwájú rẹ̀, èwo ní ń bọ̀ lẹ́yìn rẹ̀, kò wá. Yóò kàn déédéé mú gbólóhùn kan ni lìyódúkèdó Kó lè máa dòdòdó rú.
Bihil haqq. واتخذوا آيات وما أنذروا هزوا.
Yóò wá mú àwọn ọ̀rọ̀ Ọlọ́wọ̀n Ọba lọ́kan òjọ̀ kan àti gbogbo ntọ́lọ́run bá fi ṣe kìlọ̀ wípé èyí ò dáa, èyí ò dáa, òun wàá mú gbogbo ẹ̀ ní mímú yẹ̀yẹ́ kó lè máa hùwà bíi tiẹ̀ lọ.
قال تعالى أيضا.
Ọlọ́run ní kò tán síbẹ̀, ó yẹ kémi Ọlọ́run bá ṣe àlàyé wọn fún yín lọ́kan òjọ̀ kan, kẹ́ lè máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe pẹ̀lú wọn, kẹ́ lè máa mọ ìhà tẹ́ kọ sí wọn, kẹ́ lè máa mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà. Ẹ rí ìròyìn wọn àkọ́kọ́, ìròyìn wọn àkọ́kọ́ níwọ̀n àbí wọn, Ọlọ́run bá náà dojú ẹ̀kọ́.
Allahu Akbar.
Ìròyìn wọn kejì, wọ́n dojú ọ̀rọ̀ wọn kọ Alukurani. Wọ́n kọ́kọ́ atake ní Faransé pé wọ́n kọ́kọ́ atake Ọlọ́run Ọba náà.
Allahu Akbar.
Wọ́n gbógun ti Ọlọ́run pé Ọlọ́run Ọba ò sí, wọn ò rí ṣe, wọn ò rọ́nà àbáyọ níbẹ̀.
Allahu Akbar.
Wọ́n kúkú wá sọ̀kalẹ̀ síbi ọ̀rọ̀ Ọlọ́run Ọba sí pé ìgbẹ́ni ká dì mú, torí pé ẹ̀yẹn làwọn olùgbàgbọ́ òdodo máa ń mú fi bá àwọn ẹni Ọlọ́run Ọba sọ̀rọ̀, tán fi máa ń fọkàn wọn mọ́, tán fi máa ń fọ̀nà òdodo mọ̀ wọ́n. Wọ́n tún á dì mọ́ yẹn náà, wọ́n tún bẹ̀rẹ̀ sí pé nírọ́, wọ́n bẹ̀rẹ̀ sí dóhun mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí gbé àgbélẹ̀rọ kalẹ̀ láti lè máa dòdòdó rú, láti lè máa ba nǹkan jẹ́. Ọlọ́run tó ń sọ wọn láyà mi pé ẹ tún gbọ́ yìí. Ẹ gbọ́ àwọn tó ń kù.
أولئك الذين كفروا بآيات ربهم ولقائه فهبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة
Kìyàmàtí wazina. Ọlọ́run ulaika allazina kafaru bi ayati rabbihim. Àwọn tá à ń sọ wọ̀nyí, kò sí ìgbàgbọ́ kankan lọ́kàn wọn níbi ọ̀rọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ìgbàgbọ́ Ọlọ́run Ọba kankan ò sí lára Alukurani wọn, wọn gba Alukurani gbọ́. Ẹlòmíì kan ké Kurani fi jẹun ni. Wọn kò ní ìgbàgbọ́ kankan.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ ní ba ní jímọ̀. Ìwà tẹ fẹ́ bá ń jọ ọdún kó má bàa jábùkù fún ni pé ìyàwó àtọmọ ń lọ ìdì lòun náà fi lọ.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀. Wọ́n mú ọ̀rọ̀ Ọlọ́run Ọba ní múmú, wọ́n mú ọ̀rọ̀ Ọlọ́run Ọba ní múmú yẹ̀yẹ́.
ولقائه.
Wọn ò sì gbà pé, wọn ò gbà pé ìpàdé fẹ́ wà fún àwọn pẹ̀lú Ọlọ́run.
فهبطت أعمالهم.
Fàhábẹ́tọ̀tọ̀ Gbogbo iṣẹ́ tán gbélé ẹ ṣe bá bàjẹ́, torí pé bí èèyàn bá ti gbà pé Kùránì ọ̀rọ̀ Ọlọ́run Ọba ni, tó mú Kùránì ní irọ́.
Allahu Akbar.
Alladhina kafaru ulaika alladhina kafaru bi
بآيات ربهم ولقائه.
Gbogbo àmì, gbogbo ọ̀rọ̀ ńláńláńlá tọ́lọ́run bá fi júwe ara rẹ̀ pé èmi mo dá sánmà, èmi mo dá ilẹ̀, èmi mo dá òṣùpá, èmi mo dá oòrùn, èmi mo dá àwọn ìràwọ̀, gbogbo ẹranko tẹ́ ẹ rí èmi mo dá wọn, gbogbo ìtẹ́ ẹ rí èmi mo dá wọn. Kafaru bi liqa'i rabbihim. Wọ́n kọ̀ tá a bá gbà lápàdé Ọlọ́run, Ìpàdé àwa pẹ̀lú Ọlọ́run níbo ni?
Allahu akbar.
Àwa tó jẹ́ pé ta bá kú kò lè ayé mi, tá a tún padà bọ́ síbòmíì.
Allahu akbar.
Tá a máa ṣayé lọ, wọn ò gbàgbọ́.
Fahabitat a'maluhum.
Àbítọ̀ tí a máa lọ gbogbo iṣẹ́ tán ṣe bá bàjẹ́.
Fala nuqi lahum yawmal qiyamati wazna.
Torí pé kí ni? Fala nuqimu Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe ó bàjẹ́ lọ́la pé wọn ò gbà pé ìpàdé ń bẹ láàrin àwọn pẹ̀lú Ọlọ́run. Ìpàdé ń bẹ tọ́nà bá padà béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n wá ń kírun ṣúbaṣúba, wọ́n wá ń gbàwẹ̀ bálabàla, wọ́n ti ájì náà ní ráhùnráhùn. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe lọ́la ìgbàgbọ́ wọn, lálá ìgbàgbọ́ lọ́wọ́n bá lọ́ba tó fẹ́ bí wọ́n, gbogbo iṣẹ́ wọn tán ṣe ó bá bàjẹ́.
Zalika jazaohum jahannama bima kafaru.
Ọlọ́run ni wọ́n já sí pé wọ́n wá wọra wọn, wọ́n wá wọra wọn lọ́jọ́ àjíǹde pé wọn ò tẹ̀ wọn kankan.
Allahu akbar.
Lànà kí mú làhùn mú wọ́n sì náà níhìn ayé wọn ò tẹ̀ wọn.
Allahu akbar.
Wọn ò jẹ́ nǹkan kan lójú àwọn ẹni Ọlọ́run. Wọ́n lè jẹ́ nǹkan kan lójú àwọn kèfèrí ẹgbẹ́ wọn.
Allahu akbar.
Àmọ́ àwọn ẹni Ọlọ́run a máa wò wọ́n ní mú oyin mú pé ṣé èèyàn lélẹ́yìí?
Allahu akbar.
Ṣé tí wọ́n fẹ́ ṣírò àwọn alálùkùránì, tí wọ́n fẹ́ ṣírò àwọn ẹni ìmánì, ṣé lè nà ń bẹ láàrin wọn?
Fala nuqimu lahum yawmal qiyamati wazna.
Màtí wà sí náà. Bó bá tó àdọjọ́ ọ̀gbẹ́ndà kìyàmọ̀, wọn ò tẹ̀ wọn. Ìrun wọn ò gbé pẹ́ẹ́lí, àwẹ̀ wọn ò gbé pẹ́ẹ́lí, zaka wọn ò gbé pẹ́ẹ́lí, sàrà wọn ò gbé pẹ́ẹ́lí, ájì wọn tán ṣe kò wọn kankan. Lànà kéèmọ̀ làwọn wọn
Yawmal qiyamati wazna.
Wọn ò tẹ̀ wọn kankan níwájú Ọlọ́run níjọ́ ọ̀gbẹ́ndà kìyàmọ̀.
Zalika jazaohum jahannama bima kafaru.
Ọlọ́run ní kò sọ́nà, kò sẹ́nìkan tó lè gbà wọ́n lẹ̀ lọ́dọ̀ wọn Ọlọ́run, nítorí pé ńgbà tí wọ́n ń ṣe láyé, ẹ̀ ń pa wá àbòsí fún wọn ni.
Allahu akbar. Allahu akbar.
Ẹ̀ ń pa wá àgbéga fún wọn ni. Ọwọ́ yìí wọn lẹ̀ ń gbé sókè nítorí tẹ́ fẹ́ jẹ, nítorí tẹ́ fẹ́ mu. Àmọ́ bó bá dọjọ́ náà, zalika jazaohum jahannam. Ọlọ́run ní gbogbo tí wọ́n ṣe láyé tí mo ṣe sùúrù pẹ̀lú wọn, tí mo ò bá wo wọn jẹ́, tí mi ò tọ́ṣìírí wọn, òní ni ọjọ́ wọn pé.
Zalika jazaohum jahannam.
Eléyìí ó máa jẹ́ san wọn. Ẹ̀san wo lẹ̀san wọn? Jahannama, iná jahannama nílé wọn.
Bima kafaru.
Ọlọ́run ti júwe ilé wọn tán fẹ́ lọ.
Bima kafaru.
Bima kafaru, fún kèfèrí, fáìmọye àìmoore tán fi bọ́, tán fi bẹ́ẹ̀mí Ọlọ́run ọba lò. Mo fún wọn lójú, mi ò gbowó. Mo fún wọn létí, mi ò gbowó. Mo fún wọn ní nàjídéènì.
Allahu akbar.
Àdáyínáhù nàjídéènì. Mo fọ̀nà bí mọ̀ wọ́n, mo fọ̀nà rí mọ̀ wọ́n, kọ̀ wọ́n lọ́nà bí làwọn fẹ́ gbà.
Wattakhadhu ayati wa rusuli huzwa.
Wọ́n wá mú gbogbo àwọn ọ̀rọ̀ tèmi Ọlọ́run ọba, àwọn àmì ńlá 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 tí mo fi júwe agbára tèmi Ọlọ́run ọba láyé sínú alukurani, tí mo fi sọ̀rọ̀ tèmi Ọlọ́run ọba sínú alukurani, ìtàkàzọ̀ ha òzò wa, wọ́n mú ní múmú yẹ̀yẹ́, wọ́n mú ní múmú lásán, wọ́n mú ní múmú ti tàyàn sí, wọn ò kàákún, wọn ò bàbára rẹ̀, wọn ò pàtàkì ẹ̀.
Allahu akbar.
Ẹ lọ wo Nusratu Káfí, ẹ rẹ̀ àyàtà ń ka yìí, fẹ́yìntẹ́ bá mọ Kùránì Faransé, fẹ́yìntẹ́ bá mọ Kùránì Yorùbá, bẹ́ẹ̀ tiẹ̀ máa lábá ẹ̀ka.
Allahu akbar.
Ọlọ́run ní kí ló dé tí mo fi ṣe bẹ́ẹ̀ fún ọ ni pé
Ittakhadhu ayati wa rusuli Huzwa.
huzwa. Gbogbo ọ̀rọ̀ tí mo bá wọn sọ, wàhálà táwọn ànábì Ọlọ́run bá ṣe, ń bẹ nú àwọn ànábì tó ń lẹ̀ kó mọ́, ń bẹ nú àwọn ànábì tó ń pè ní wèrè, ń bẹ nú àwọn ànábì tó ń pè lóko tí ó da, wọ́n jẹ̀ mí níyà, wọ́n là mí mági nítorí wọn náà ni.
Allahu akbar.
Ṣùgbọ́n wọn ò gbà, wọ́n ṣe kọ́ńkínná, wọ́n tún jogun kọ́ńkínná kalẹ̀ fáwọn ọmọ wọn, àwọn àrọ́mọdọ́mọ wọn, wọ́n lọ ayé kọ́ńkínná. Wọ́n wá déwájú èmi Ọlọ́run bá nísìnyí, mo wá fẹ́ arẹ́ nìkan tó fẹ́ ṣìpẹ̀ wọn.
Allahu akbar.
Zàlíkà jazaohum jahannam.
Jazaohum jahannama bima kafaru.
Ọlọ́run ní iná jahannama ni fún kèfèrí tán gbélé ayé ṣe, fún kọ́ńkínná tán ṣe pẹ̀lú àwọ̀ Ọlọ́run.
Wa min wasfil ifkil athimi ifku nnasi ala ibadihi.
Nínú àwọn ìwà abí tá à ń sọ̀rọ̀ yìí, òun náà ni àdóhun mọ́ àwọn kèfèrí wọ̀nyí sáwọn ẹ̀rọ Ọlọ́run. Káwọn àwọn ẹni Ọlọ́run pé àwọn ẹni Ọlọ́run lè yí, àwọn tọ́lọ́run bá ránṣẹ́ nì, àwọn olùṣe dáadáa nì. Káwá wo kí láàfi ba yìí wọn jẹ́, kí láàfi bọ́ṣọ yìí lára wọn, kí láàfi sọ wọ́n dèèyàn lásán láwùjọ.
Allahu akbar.
Ó wà bẹ́ẹ̀ nílẹ̀ ẹlòmíì náà tó gbé wá sí dání tí ó kàn déédéé wò pé léyìí ẹni yìí ni mo fẹ́ bọ́ṣọ yìí lára rẹ̀, mo fẹ́ kàn lábùkù, mo fẹ́ sọ̀sọ̀kúsọ sí lára.
Allahu akbar.
Èé ṣe tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ọlọ́run àwọn ìwà bí tí ó padà lẹ́yìn, tí ó padà bí wàhálà, tí ó padà bí dààmú, nasi ala ibadillahi.
Ifku nnasi ala ibadihi.
Òun ni àdóhun mọ́, ìpurọ́ mọ́, ìkun ọ̀rọ̀ mọ́ àwọn tó jẹ́ tèmi Ọlọ́run ọba, àkun ọ̀rọ̀ mọ́ Ọlọ́run.
Láti yẹ̀yẹ́ wọn, láti bà tiwọn jẹ́.
وهل خطب أعظم وأفظع من أن يقذف الرجل على زوجته؟
Ẹ wá jẹ́ á wo ibi tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ á wo agboolé èèyàn ńlá, ká wo agboolé ẹni Ọlọ́run ọba, àyànfẹ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ àdánwò kan tó tó àdánwò? Ǹjẹ́ wàhálà kan tó tó wàhálà? Bíi ká wo agboolé èèyàn gidi, ọmọlúàbí èèyàn, ká lọ dàdàkudà ságboolé ẹ̀, ká lọ gbé ọ̀rọ̀ kọ́rọ̀ jáde lágboolé ẹ̀, ká wo èèyàn sùn, ọmọlúàbí èèyàn, ẹni tí ń fẹ́ kíta ayé da, ẹni tí ń para rẹ̀ káyé lè yè, ẹni tí ń sunkún kẹrin lè máa pọ̀ mọ́ aráyé. Ǹjẹ́ àdánwò kan tó rú àdánwò bẹ́ẹ̀ ká gbé wa agboolé irú èèyàn bẹ́ẹ̀?
وهل بلاء أشد وأشنع من أن يرمي المرء في زوجته؟
Lápèjúwe, bàbá wa Afẹ́nifẹ́re tá a wà lágboolé yìí.
Allahu Akbar.
Bàbá wa Alhaji Abdulrazaki tó gbérú eléyìí bá kalẹ̀, kò wá tìlẹ́yìn lọ́dọ̀ ọmọdé, kò wá tìlẹ́yìn lọ́dọ̀ àgbàlagbà, kò máa pariwo bára kiri pé ẹran Sunna TV lọ́wọ́, ẹ̀yin olówó ẹ kó owó yín wá. Òun ní nira ẹ̀ lára, yusiruna ala anfusihim walau kana bihim khasasa.
ولو كان بهم
Ó ń pa tó lè fowó yìí, owó tí ń ná yìí, nǹkan míì wà tó tún lè máa fi ṣe.
Allahu Akbar.
Ṣùgbọ́n lọ́la kó lè máa dùn ọmọ aráyé nínú, kí ìdùnnú lè máa wọ agboolé kọ̀ọ̀kan, kí ìmọ̀nà lè máa wọnú fámìlì kọ̀ọ̀kan, káwùjọ kọ̀ọ̀kan lè máa wà lálàáfíà lòun fi ń ná eléyìí. Káwá worú èèyàn bẹ́ẹ̀ pé a fẹ́ bà á ló kọjẹ́, a fẹ́ dà á níṣe sírú, a fẹ́ bà tiẹ̀ jẹ́, a fẹ́ kàn án lóògùn, a fẹ́ jẹ́ kó má jẹ́ nǹkan kan mọ́.
Allahu Akbar.
Irú ẹ̀ lọ̀rọ̀ tí à ń gbé lọ yìí, àwọn alágbélẹ̀rọ ọ̀rọ̀, àwọn aládòhun mọ́, ìwà abitán máa ń hù nìyẹn.
لتصبح بعد ذلك حديث لكل لسان.
Wọ́n wá wo ọ̀rọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ tí ó jẹ́ ọ̀rọ̀ tí gbogbo social media yóò máa gbé kiri.
Allahu Akbar.
Àwọn réseaux sociaux, wọ́n kàn wo dídí ọ̀rọ̀ kan tí wọ́n wá ẹnìkan tó mọ́, ẹnìkan táyé ń fẹ́, ẹnìkan tí ń lókìkí dáadáa, ẹnìkan tí ń jíṣẹ́ Ọlọ́run.
Allahu Akbar.
Wọ́n wá wo ọ̀rọ̀ kan tán fi bàgbésí ayé ẹ̀jẹ̀, wọ́n kàn jù ú sáwùjọ ni. Tọ̀hún máa pín kiri, ọmọ aráyé sì fẹ́ ká máa pín nǹkan kan, wọ́n fẹ́ràn ká máa pín ọ̀rọ̀ bí. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Lágbájá wọn sọ báyìí ṣe lára, ẹ gbọ́, wọ́n náà gbọ́, wọ́n náà gbọ́, wọ́n náà gbọ́, bí wọ́n ṣe máa pín nìyẹn.
Allahu Akbar. إنه والله لبلاء الذي يتصاغر دونه كل ابتلاء.
Ẹ wá rí nǹkan sọ yìí, àlùbá ńlá ni, wàhálà ńlá ni, ìdààmú ńlá ni, tá a máa ń fojú di tó sì ju gbogbo àlùbá lọ. Ń téèyàn ò ṣe, ìwà téèyàn ò hù, ìrìn téèyàn ò rìn, kọ́mọ ará dédé sọ pé wàláhì mo fojú ara mi gan ni, Káàbà tí mo lọ ni kò sí gan ni kankan.
Allahu Akbar.
Ẹ̀sọ́ ń bikíbi, ẹ̀sọ́ ọlọ́jà. Kódà ẹlòmíì àti máa fi kún pé ẹ̀sọ́ ọlọ́jà, ẹ̀sọ́ ọlọ́jà, mo rí ni.
Allahu Akbar.
Mo wà níbẹ̀ ni kò sì rí nǹkan kan. Wọ́n ní iná ló sún òun náà débẹ̀.
Allahu Akbar.
Ọ̀rọ̀ ibi tí ò sí.
Allahu Akbar.
Kò bá wọn síbi tágbé ṣe mítìnì, kò bá wọn síbi tágbé sọ̀rọ̀, yóò wá gbọ́rọ̀ yẹn kárí bí ipò wà ń bẹ̀. Yóò tún máa búra lérí ẹ̀ pé àwọn gangan ni, àwọn gangan là wà ń bẹ̀. Innahu labala'un, àlùbá ńlá ni.
الذي يتصاغر دونه كل ابتلاء.
Tá a lè máa fẹ́ fojú kéré lára àwọn àlùbá, nǹkan ńlá sì ni tí máa ń run ara ẹni tá ń bà nínú jẹ́. A máa run ara ẹ̀ pé èmi nígbà wo ni mo ṣe?
Allahu Akbar.
Ìgbà wo ni mo rìn? Yóò máa wá fa ronú, yóò máa wá fa ìdààmú fún nínú àyà rẹ̀.
ويزداد إذا كان ذلكم العرض هو عرض محمد صلى الله عليه وسلم.
Ó dá ọwọ́ ń ṣe káàkiri títí káwá lọ gbé dọ́dọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nígbà táwọn aládòhun mọ́ gbọ́rọ̀ yìí jáde lọ́dún náà lọ́hùn.
Allahu Akbar.
Tí wọ́n wo agboolé Muhammad, ẹni Ọlọ́run ọba fẹ́, ẹni Ọlọ́run ọba rán.
Sallallahu alayhi wa sallam.
Kò kọ́lé mọ́lé.
Allahu Akbar.
Kò ralẹ̀ mọ́lẹ̀. Ó rọ́nà bẹ́ẹ̀.
Allahu Akbar.
Kò kó dúkìá ayé jọ.
Allahu Akbar.
Kò ní nǹkan kan ju pé Ọlọ́run sọ, Ọlọ́run sọ, ẹ mọ̀nà, ẹ ṣoríire. Ọmọ aráyé wá wò pé mo lágbà wọlé ẹ̀. Nítorí pé wọ́n mọ̀ ní lọ́tùn, wọ́n mọ̀ ní lósì, ọmọdé ń gbà fún, onílé ń gbà fún, àlejò ń gbà fún. Kí láwà ṣe fi bọ òkìkí yẹn jẹ́? Wọ́n wo ibi tán fẹ́ gbà wọlé sí lára. Wọ́n gbọ́dọ̀ ìyàwó rẹ̀ Aisha láti da agboolé yẹrú, agboolé ayọ̀, agboolé ìdùnnú láti bàá jẹ́. Àwọn aládùn wọn, àwọn ní fúkàsímù wọ̀nyí, wọ́n gbàbẹ̀ wọlé.
الذي بعفافه يتزين العفاف.
Ànábì tó jẹ́ pé látara ẹ̀ náà ni àwọn tó kóra ró ń gbayì.
Allahu Akbar.
Àwọn tó mọ àwọn ara wọn, wọ́n ń wò wá ànábì fi gbayì. Torí pé ànábì gbayì, àwọn èèyàn tó ń gbayì látara ẹ̀. Ànábì kóra ró, àwọn èèyàn ń kóra ró látara ànábì.
Allahu Akbar.
Ẹ́?
وبالطهره يتجلى الطهر.
Àwọn tó fẹ́ ṣe mímọ́, wọ́n ń ṣe mímọ́ látara ànábì. Ǹjẹ́ ń tà ń ṣe mímọ́ látara ẹ̀, ẹni tá ń gbayì látara ẹ̀, iyì ta làwọn àfáà ń jẹ? Ìyá ànábì ni. Ta ni wọ́n ń wò mọ́ alára?
Ànábì ni.
Ànábì ni. Kùránì tá à ń gbé kiri, ta ló jẹ́ òye wa?
Ànábì ni.
Káwá jẹ́ pé irú agboolé ànábì yẹn la fẹ́ máa sọ̀sọ́kúsọ sí, la fẹ́ máa ṣèṣekúṣe sí. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
فيا للعجب هذا الذي جاء بصيانة الأعراض.
Ẹni tó wá láti wá dáàbò bo ìjọmọlúàbí àwọn èèyàn, ọ̀rọ̀ tá a mẹ́nubà níbi ọ̀rọ̀ àwọn aládùn mọ́ yìí, tó bá jẹ́ pé òun náà la máa sọ̀rọ̀ sí gbogbo wákàtí wá sí yóò tó fún wa tí wọ́n kù ń gbà náà lọ́hùn, gbà tí wọ́n takò Ọlọ́hun ọba tán, tán takò ọ̀rọ̀ ànábì tán, tán takò Kùránì tán, wọ́n á bọ́ sí àwọn ẹrọ Ọlọ́hun ọba.
Allahu Akbar. Allahu Akbar.
Jàmá, gbogbo ẹni tó gbé irú wà bẹ́ẹ̀ dání, àdóhùn máa lẹ gbé dání ni, àdáparọ́ lẹ gbé dání ni, kẹtùbá kẹ padà ló dáa, kẹ máa sọ ohun tójú yín bá tó.
Allahu Akbar.
Tẹ bá sì tún ẹsọ ẹsọ níwọ̀nba, kó lè padà jẹ́ èrè fún yín nílé ayé, kó lè padà jẹ́ ìgbádùn fún yín nílé ayé, kẹ́yìn tí yín náà lè dáa, kójú yín lè dáa.
Allahu Akbar. Allahu Akbar.
Ọlọ́run kó ṣamọ̀nà wa jàmá.
Amina.
Àdúrà nìkọ̀ọ̀kan wa yóò gbà.
Àmín.
Gbogbo ohun tí ń jẹ́ ṣòro lára ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ohun tí ń jẹ́ ìdààmú lára ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run yóò gbé kó.
Àmín.
Gbogbo ohun tí tiwa ń dùn wá nú, Ọlọ́run yóò jẹ́ dùnú kalẹ̀ fún wa.
Àmín.
Subhana rabbika rabbil izzati
عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله